Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tẹ́ ń fi owó yín ra dátà láti subscribe sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí níbi tí ẹ ti ń mú owó náà, kókó ajẹnu ò ní wọbẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn èèyàn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Iyán 20 ọdún jó Keyamo àti El-Rufai lọ́wọ́ lásìkò àyẹ̀wò fún ipò mínísítà. Ìjókòó àwọn sẹ́nitọ́ di àríyànjiyàn lọ́jọ́ Ajé lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ẹnìkan lára àwọn tí ààrẹ fẹ́ yàn sípò mínísítà, Festus Keyamo. Keyamo tó fi ìgbà kan jẹ́ mínísítà kékeré fún ọrọ̀ ajé, fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lásìkò ìjọba Ààrẹ Muhammadu Buhari, farahàn níwájú ilé aṣòfin náà ní ọ̀sán ọjọ́ Ajé fún ipò tuntun lábẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n ṣá, ọ̀rọ̀ di àríyànjiyàn nígbà tí sẹ́nitọ́ tó ṣojú ẹkùn ìdìbò Abia Central Danny Thomas Nwokocha dá àbá pé kí wọ́n sọ àyẹ̀wò Keyamo ró ná. Nwokocha fi ẹ̀sùn kan Keyamo pé ó fi àbùkù kan àwọn aṣòfin lásìkò tó fi kọ́kọ́ jẹ́ mínísítà. Bákan náà ló tún sọ̀rọ̀ nípa ẹ̀sùn ìwà ìbàjẹ́ tí wọ́n fi kan Keyamo àti bó ṣe kọ̀ láti farahàn níwájú àwọn aṣòfin lọ́dún 2020 lórí ẹ̀sùn náà tó ní í ṣe pẹ̀lú ètò ìgbanisíṣẹ́ fún 774,000 ọmọ Nàìjíríà fún àkànṣe iṣẹ́ lọ́dọọdún. Ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ dá wàhálà sílẹ̀ láàrin Festus Keyamo àti àwọn ọmọ ilé aṣòfin. Nínú oṣù kẹrin ọdún 2020, ìjọba àpapọ̀ buwọ́ lu ètò ìgbanisíṣẹ́ náà pẹ̀lú ìlànà láti gba 1,000 ènìyàn láti ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Ìgbésẹ̀ náà ni wọ́n ló jẹ́ ara ọ̀nà láti dín ipa àjàkálẹ̀ àrùn COVID-19 kù lára ará ìlú. Ọ̀rọ̀ iṣẹ́ náà dá wàhálà sílẹ̀ láàrin Festus Keyamo àti àwọn ọmọ ilé aṣòfin pàápàá nítorí bí àwọn kan ṣe fi ẹ̀sùn kàn án pé màgòmágó wà nínú ètò náà. Sẹ́nitọ́ Nwokocha sọ pé wọ́n gbọ́dọ̀ dá àyẹ̀wò Keyamo dúró títí di ìgbà tó bá yanjú àwọn ẹ̀sùn náà. Ọ̀rọ̀ náà padà di ariwo láàrin àwọn sẹ́nitọ́ nítorí pé wọn kò lè fẹnukò lórí bóyá kí wọ́n ó tẹ̀lé àbá náà tàbí bẹ́ẹ̀ kọ́. Àìlèfi ẹnu kò wọ́n ọ̀hún sì ló mú kí ààrẹ ilé aṣòfin Sẹ́nitọ́ Godswill Akpabio sọ ìjókòó ilé ró. Keyamo tọrọ àforíjì lọ́wọ́ ìjókòó ilé aṣòfin àgbà kí wọ́n tóó ṣe àyẹ̀wò fún un. Ìrọ̀lẹ́ pátápátá ni àwọn aṣòfin náà tóó padà sí orí ìjókòó wọn láti tẹ̀síwájú pẹ̀lú ètò àyẹ̀wò náà. Wọ́n sì yanjú ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún Keyamo lẹ́yìn tó tọrọ àforíjì lọ́wọ́ àwọn aṣòfin náà tó sì tún ṣàlàyé pé àìgbọ́ra-ẹni-yé lásìkò ìgbanisíṣẹ́ náà ṣe fa ìkùnsínú. Àyẹ̀wò Festus Keyamo ní àwọn aṣòfin fi parí ètò àyẹ̀wò fún àwọn tí Ààrẹ Tinubu fi orúkọ wọn ránṣẹ́. Àyẹ̀wò Keyamo nìkan kọ́ ni àwọn aṣòfin Aṣòfin dá dúró. Àwọn aṣòfin náà kò tíì buwọ́ lu ìyànsípò gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Mallam Nasir El-Rufai. Òun nìkan kọ́, àwọn méjì míì, Sani Abubakar Danladi láti ìpínlẹ̀ Taraba àti Stella Okotete láti Delta. Ààrẹ ilé aṣòfin àgbà Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio sọ pé àwọn ń retí àbọ̀ ìwádìí àwọn agbófinró lórí àwọn ènìyàn mẹ́ta wọ̀nyí kí wọ́n tó lè ṣàyẹ̀wò wọn sípò mínísítà ní ìbámu pẹ̀lú òfin. Ní ọjọ́ Ajé tó kọjá tí wọ́n ti bẹ̀rẹ̀ àyẹ̀wò ni wọ́n ti forúkọ àwọn ránṣẹ́ àmọ́ kò padà síwájú ilé débìí pé wọn yóò kéde wọn pẹ̀lú àwọn 46 yòókù. Wo orúkọ àwọn ènìyàn 46 tó fẹ́ gba ipò mínísítà. Orúkọ àwọn tí ilé ti ṣàyẹ̀wò fún rèé gẹ́gẹ́ bí Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio ti ṣe kà wọ́n jáde: Abubakar Momoh (Edo), Betta Edu (Cross River), Uche Nnaji (Enugu), Joseph Utsev (Benue), Hannatu Musawa (Katsina), Nkeiruka Chidubem Onyejeocha (Abia), Stella Okotete (Delta), Uju Kennedy Onyema (Anambra), Ahmed Dangiwa (Katsina), Ọláwálé Ẹdùn (Ògùn), Imaan Sulaiman Ibrahim (Nasarawa), Bello Muhammad Goronyo (Sokoto), Nyesom Wike (Rivers), David Umahi (Ebonyi), Muhammad Badaru Abubakar (Jigawa), Lateef Fagbemi (Kwara), Doris Anisi Uzoka (Imo), Yusuf Maitama Tuggar (Bauchi), Professor Ali Pate (Bauchi), Ekere Ukpong (Akwa Ibom), Mohammed Idris (Nigeria), Olúbùnmi Túnjí-Òjó (Ondo), Délé Aláké (Èkìtì), Wahab Adébáyọ̀ Adélábù (Ọ̀yọ́), John Enoh Prophet Cross, Abubakar Kyari (Borno), Abdullahi Tijani (Kano), Dr. Mariya Bunkure (Kano), Isaac Salako (Ògùn), Bọ̀sún Tìjání (Ògùn), Túnjí Aláùsá (Lagos), Tanko Sununu (Kebbi), Adégbóyèga Oyètọ́lá (Ọ̀ṣun), Atiku Bagudu (Kebbi), Bello Matawalle (Zamfara), Ibrahim Gaidam (Yobe), Simon Lalong (Plateau), Lọlá Adéjọ (Lagos), Shehu Abubakar (Kogi) àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìròyìn náà kò jù báyẹn lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùtúmùwà, ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Kelly Jones Ventures, dealer in all kind of building and plumbing materials, wholesale and retail at price. Use this time to tell all the people that want to build house or you have started building your house and you need plumbing materials like original WC, executive lid mirror, toilet cabinet, executive WC, light mirror, single jacuzzi, executive stand shower, double jacuzzi, and so on and so forth. Come to MD Kelly Jones Ventures at Suite 789, Ucod Shopping Plaza, opposite Conic Filling Station, Bogije, Lekki, Lagos.
For more enquiry, call MD Kelly Jos Ventures on this number: 091 35189847, or text them on WhatsApp on this number: 07036613943.
Plan to kill me, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Fire, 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 fire. Hey, Lord, say fire, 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 hey, fire. Come see my mansion. No need to mention. I go give the mansion. Na Baba give me promotion. Come see my mansion. Thank you the mention. Now God give the mansion. Now Baba give me promotion. If you don't want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You don't want make I shine. If you don't want me, you say you hate me. The plan to kill me, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire.
Tí mo ti ń hustle, tí mo ti ń dáfà, bàbá ṣàánú mi jàre jọ, mo dẹ̀ ti ń dàgbà. Gbogbo ara ló ti bàjẹ́ báyìí lọ́wọ́ àpà. Jẹ́ kí ló dání jọ, má jẹ́ kẹ́ni mi rà mí pa. Àtẹ́lẹwọ́ ni kí tọ́ni jẹ, bírímìlì bógi jẹ. Mo ti hustle gan, ilé ayé ó ti sú mi gan. Díẹ̀ ló kù kí jẹ búrẹ́dì tí wèrè ti jẹ kù. Jẹ́ kí ló dání má kí jẹ ó jẹ kù best. Èmi náà fẹ́ best, kí èmi náà lè drive nínú Benz. Má jẹ́ kẹ́ni mi rí mi kọ́ máa rí mi kí n máa fò fence. Tó yẹ kí n lówó dání. Èmi náà máa jẹ best, èmi náà máa flex, because ọgbẹ́ mi náà ti ń flex. Ah, èmi náà fẹ́ máa blow, ó yá abádìyẹ. Wo dúró kó dẹ́ fi wèrè gbé bọ́dì yẹ. Tó bá lówó aláyé, ó má lọ gọ́ra ń bẹ̀ yẹn. Tó rẹ̀ ibi tẹ́gbẹ́ ti náwó, kó má lọ nọ́ra ń bẹ̀ yẹn.
If you don't want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You don't want make I shine. If na your papa dey do you, abi na your mama dey do you, abi na your pastor dey do you. If na landlord dey do.